Èmi Ọlọ́run ò ṣe tọ̀ èmi fúnra mi wá fúnra mi.
Ẹ nítorí pé a súnmọ́ Ọlọ́run jura wa lọ. A dẹ̀ rí orí ọ̀fẹ́ gbà jura wa lọ.
Ok, mi ò súnmọ́ Ọlọ́run. Ok, ẹ fẹ́ lè sọ pé mi tiẹ̀ mọ́ Ọlọ́run. A bẹ̀rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kémi ja ìtọ̀, kò sówó ń bí o. Mi ò lówó kankan lọ́wọ́ ń bí o. Gbogbo nǹkan tẹ bá máa rí, ẹ má jẹ́ kó bówó dé o. Mo dẹ̀ ti gbàgbé fóònù mi sílé, n bá ní kí n ṣe transfer fún yín. Ìsìnlẹ̀ máa ní kéèyàn gbé tí òkun lọ́n ti kéèyàn wá lọ wọ orí ẹ̀ lọ sà. Mi ò lówó mi báyìí o.
Ẹ jẹ́ kó fẹ́ gbọ̀n yín. What God has joined together, let no man put asunder. Mo wá bẹ̀ yẹn, má jẹ́ thunder o. Tẹ fẹ́ strike wọn.
Àti pàápàá látijọ́ tí mo ti rí yín tẹ̀ tí kọ́kọ́ fogun ayé já mi, tí n bá ti gbúròó yín báyìí tàbí tí mo rí yín sójú, ẹ̀jẹ̀ mi ọmọ ṣe pa.
Kò lè sùn.
Ìgbádùn.
Ṣé wá rí bó ṣe wá wà yìí láàrin èmi àti yín? Ẹ jẹ́ kó fẹ́ gbọ̀n yín. Èmi gan ò tí ì níyàwó o. Bẹ́ẹ̀ ṣe pé èmi tún like yín jù. Ẹ tún wá beautiful. Èmi á kàn wá mẹ́yìn náà ni. Màá mú yín, màá máa fẹ́ yín.
Àti
Má dẹ̀ máa nà yín díẹ̀díẹ̀.
Fi lùlù lẹ̀, fi lùlù lẹ̀, bá mi bẹ̀bẹ̀ ọ̀rọ̀ lùlù láti president NFF.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Sister mi, kí ló dé tẹ máa ń ṣe báyìí? Lóòótọ́ mo mọ̀ yín pé nice, ẹ máa ń fẹ́ kó àwọn èèyàn mọ́ra, ẹ máa ń fẹ́ kí àwọn èèyàn kan máa jàǹfààní yín, nǹkan kan. Tẹ bá ti wá fẹ́ máa ṣe báyẹn, kò wá ń ṣe bí irú dispatch rider yìí. Eléyìí kọjá àyè lélẹ́yìí náà. Ẹ wo bó àyè tí wàá gbà, ẹ wo báyìí ṣe gbà tó torí pé ẹ ń ṣe lálejò tó wà náà sọ òṣì kalẹ̀ sórí tébù mi báyìí.
Hello, stop it. You are mixing it. Who is eléyìí? Why you trying to pimp me anyhow?
Eléyìí àjàkálẹ̀ àrùn yìí lẹ pè lọ.
Ah, stop it.
Ah, Àbíkẹ́, Àbíkẹ́ mi like, Àbíkẹ́ mi like.
Àbíkẹ́ mi ò like.
Bàbá yẹn dáhùn lára. Ó ṣe wà yẹn, ó máa ní COVID, ó máa ní COVID, ó máa ní COVID.
Order, order, order.
Ó lè kó COVID wá.
Ó tó, ó tó níwájú adájọ́ mi, mo pé ọ̀dà ò tètè dákẹ́. Ẹ continue padà, go.
Ṣo fẹ́ gbọ́? Mi ò ní gbà. Mi ò ní gbà.